Ọba Ìlọrin kò sùúrù púpọ̀.
أكرمكم الله.
Sùúrù púpọ̀.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها بالمكارم وافية.
Bàbá ọba Ìlọrin wọ́n kò sùúrù púpọ̀ o.
الله.
Táwa bá rí ibìkan tí nǹkan kan bá fi kàn wá nínú ìlú, táwa wá ń wò pé ó dùn wá.
لا إله إلا الله.
Àìmọye rẹ̀ ń kan bàbá nì nínú ilé.
الله.
Wọn bá máa fi sùúrù yàn ni ṣébi lu ìtìwà ni ó wà. Bàbá ọba Ìlọrin, ẹ kú sùúrù.
الله أكبر.
Ẹ kú àfọgbọ́n tó.
الله.
Ẹ kú ìmọ̀ sáré pé kò ní torí mi bàjẹ́.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها بالمكارم وافية.
Ẹ dákun gbogbo àyìn ìyá wa yín túmọ̀ sùúrù fún yín díẹ̀.
حياكم الله.
Gbogbo ohun tí ń jẹ́ olówó, gbogbo ohun tí ń jẹ́ àfáà àti gbogbo ohun tí ń jẹ́ onípò.
الله.
Lóòótọ́ gbogbo Ìlọrin làáfáà, Ọlọ́run sì fàáfáà kẹwàá tó pọ̀.
أكرمكم الله.
A máa ń fi àfáà sí àpèjúwe.
نعم.
Ń fi onípò ṣàpèjúwe.
الله.
Ń sì folówó ṣàpèjúwe.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها بالمكارم وافية.
Gbogbo ọmọ Ìlọrin, gbogbo ohun tí ń dàrú gudugudu yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fa.
الله.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
كرمكم الله.
Àìnífẹ̀ẹ́ ìlú kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìmọ̀tara ẹni nìkan yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bí ọba ti lè já wa nǹkan yà bàjẹ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ máa dáná rẹ̀. Ń sì ń bẹnu àwọn àfáà tí wọ́n ń dáná bẹ́ẹ̀.
الله.
Ń bẹnu àwọn olówó tí ń dáná bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run fi ọlá, ó fi ọlá kẹwàá nílọrin.
حياكم الله.
Gbogbo ẹni ó bá jòkó ní kọ̀rọ̀ tí ń lè fẹnu nanu. Yóò máa gbé kékeré ni àwọn bá lọ́dọ̀ kúkú máa jowó lọ. Èló lówó rẹ tó dákun máa gbọ́ àfáà yìí.
لا إله إلا الله. نعم.
Èló lówó rẹ tó bọ́ sápò ọba lọ lọ́dún ọdún kan sẹ́yìn?
تو.
Lọ́dún 2 sẹ́yìn ó dé lówó rẹ tó dọ́wọ́ ọba lọ́rin. Ọdún 3 sẹ́yìn ó dé owó rẹ tó dọ́wọ́ ọba lọ́rin.
الله.
Bàbá yẹn wá ń fi ọgbọ́n, wọ́n wá ń fọgbọ́n tò, wọ́n wá ń fọgbọ́n tò, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kọ́ dàrú.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها بالمكارم وافية.
Ẹ dákun gbogbo ọmọ Ìlọrin tó jẹ́ òríjínà lórí ẹ̀gbọ́n ti tọrọ kíkà pọ̀, á sì ń pọ̀.
حياكم الله.
Òsì bẹ́ẹ̀ yóò ti pọ̀ tó yóò máa lóríjínà, á lè jẹ́ òríjínà. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òríjínà ni ẹ lọ lẹ́mìí pé ìlú yóò ní bàjẹ́.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Ó dàbí yẹn bá kọ́lé tó bá ga gogoro nínú ìlú, ẹ má ti fọkàn sí pé atúnlù ṣe ni.
الله.
Èèyàn lè kọ́lé kọ́ ga gogoro nínú ìlú ká kí ni kí ni kí ni ọ̀tún kí ni kí ni ẹ̀tún kí o ṣe ẹ wo bílẹ̀ rẹ ti tó lù ní ilé lè tóbi lásán kéèyàn má di atúnlù ṣe.
الله أكبر.
Èèyàn lè má gun ọkọ̀ tó dáa ju gbogbo aráàlú lọ, àfà ó lè má di atúnlù ṣe. Èèyàn lè ní ó kọ́kọ́ ga ní kó wọ́n máa pé òun ní òun ní nọ́mbà 1 níbi báyìí, àfà ó lè má di atúnlù ṣe.
عاشر بمعروف فإنك راحل.
Yóò máa jẹ́ pé ẹ̀yin ìtálíkà, ẹ̀yin olówó etí aṣọ, ẹ̀yin olówó náà pọ́ọ̀sì, ẹ lè má kọ́lé gogoro, ẹ lè má gun mọ́tò ńláńlá, ẹ lè má ní ṣọ́ọ̀bù ńláńlá, ẹ lè má lẹ́stéètì, ẹ lè má ní gbogbo ńláńlá tí wọ́n ní nì yọ ẹ wà lọ bá a pé atúnlù ṣe nìyí.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Gbogbo ẹni tí ń bẹ nílùú tó kéwú kọ́ làáfà, gbogbo àwọn tẹ́ ń wọ láàfà ń kọ́ làáfà, wọ́n bá jẹ́ àfà nípa pé wọ́n kàn ní tíra lé wọ́n ní nílé lásán ni.
لا إله إلا الله.
Mo tó irú àwọn bàbá wa tàná títí ra àwọn ọ̀pọ̀ àmọ́ tí bẹ̀rù Ọlọ́run wọn pọ̀.
الله.
Gbogbo Ìlọrin ẹ̀sìn kálukú sì ẹ̀ sì ń torí mọ̀náfìkì àti ń dákẹ́.
لا إله إلا الله.
Dídákẹ́ tí wọ́n dákẹ́ fa mọ̀náfìkì ní fa tí mọ̀náfìkì ní fa. Wọ́n bá rí kíní kan tó fẹ́ bàjẹ́ wọn ó sì dákẹ́. Kò sí tí ń jẹ́ wọn dákẹ́ mọ̀náfìkì ni.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbá, ẹ̀yin tẹ́ ẹ lóye, ẹ dákun go ẹni tí ṣàdúrà àti ìfẹ́nu tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ mọ nǹkan gbà, ẹ bá bẹ lọ́run pé kọ́lọ́run ó tún lu yìí ṣe fún wa.
آمين.
Nítorí nǹkan ẹ kíyèsí, mo sọ wá sí kan ní láìpẹ́ yìí ládùúgbò wa.
حياكم الله.
Mo wá rán àwọn èèyàn létí nǹkan kan, àwọn ọ̀rọ̀ kéékèèké kan tí èsì sọ̀rọ̀ kéékèèké tó pẹ́ fi mọ̀ pé nǹkan tí ń bàjẹ́ bọ̀ pẹ́.
نعم.
Gbogbo ẹ̀yin ìyá wa lẹ́mọ̀ kí wọ́n máa ja wòwò nílọrin jọ òun, wọ́n máa fi iná jóra wọn, wọn láwọn ṣe ọdún, wọn láwọn sọdún nígbà tí Ramadan bá fẹ́ parí.
الله أكبر.
Àwọn olóríire kan, àwọn onílàákàyè kan ni wọ́n ronú pé mọ̀jà ja wòwò mọ́. Wọ́n máa ṣe wéré bí Ramadan bá fẹ́ parí. Wọ́n ní àmọ́jà kó máa jẹ́ pé nílọrin bá ti jẹ́ lóní mọ̀ tó yìí, kó lè pórin láàmà wá kọ àbí wọ́n máa wá ṣèdíje. Àwọn tí wọ́n olórin ọmọ wa lura wọn pé ẹnìkan gba kọ́ọ̀pù. Wọ́n máa wá hára wọn lóhùn sẹ́yìn láàmà wá ṣe. Ẹjẹ́ àfi Kùránì rọ́pò rẹ̀.
الله أكبر.
Àwọn olórin ilé gbá Alukurani wá, wọ́n ní ká máa ṣe Alukurani bọ́dún Ramadan bá di 29. Mi tó ti bẹ̀rẹ̀ nu. Bọ́dún Ramadan bá di 29, ká máa ṣe, ká máa ká Alukurani lóde ọba, kí wọ́n máa ṣe Kùránì competition, kí wọ́n máa gbọ́ wá sí. Wọ́n wá bẹ̀rẹ̀ rẹ̀. Lóko báwẹ̀ bá di 29, wọ́n wá ṣe competition yìí. Gbogbo njọ́ náà lọ́hùn mi ń sọ fáwọn èèyàn, ìran yín létí nu o, rédíò Kwara nìkan ní bẹ.
كرمكم الله.
Wọ́n wá ń gbọ́ rédíò Kwara lẹ́kọ̀ọ́, wọ́n ń gbọ́ l'Abẹ́òkúta, wọ́n ń gbọ́ níjẹ̀bú, wọ́n ń gbọ́ ní Sókótó, wọ́n ń gbọ́ káàkiri ayé. Wọ́n máa wá lálẹ́ ọjọ́ ọdún kọ̀ọ̀la ní máa jẹ́ ńjọ́ náà.
الله.
Àbíkọ́ ọdún ọmọ kọ̀ọ̀la, àmọ́ retí pé bẹ̀ láti gbọ́ kí wọ́n rósù. Àwọn kan náà, àwọn àlùfáà ni wọ́n dìde.
حياكم الله.
Àwọn ni wọ́n dìde tí wọ́n sẹnu jákujáku nígbà tí ó jẹ́ pé àwọn bàbá tọ́lọ yàn fún wa. Ha! Àbá, ọba lọ́rin yẹn pààyàn, ọba lọ́rin yẹn bínú síyàn, àmọ́ lọ́rin yóò máa bínú. Ilẹ̀ lọ́rin yìí máa bínú sí gbogbo ẹni yòówù tí máa ń dìtẹ̀ ọba.
لا إله إلا الله.
Àti gbogbo ẹni tí máa ń dìtẹ̀ ẹni tó dáa fún lọ́rin. Wọ́n wá criticize ọba lásìkò ìgbà náà, bẹ́ẹ̀ bá gbàgbé, tá a bá ti ṣe program náà ní Ramadan di 29, a máa wá retí pé bàbá ọba lọ́rin wọn ó kéde pé a sọdún lọ́la bí wọ́n bá ní wọ́n róṣù. Wọ́n mọ̀ wá pẹ̀tọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ tí wọ́n rán sáwọn láti Sókótó, wọ́n róṣù, á kírun lọ́la, kálukú wọn wá bá dùnú lọlé.
نعم.
Ńgbọ̀ yálà àwọn kan náà àwọn àlùfáà. Ẹ bá rẹ lómi tó bá hàn lu ìtí ọ̀hàn mọ́, ọ jẹ̀bi Ìlọrin ni.
الله.
Kùránì yẹn fẹ́ẹ̀kì, Kùránì yẹn fẹ́ẹ̀dì, ká fi sọ pé wọ́n ń gbọ́ àfa alágájá wọn ò gbọ́ mọ́.
لا إله إلا الله.
Olú ẹ ti kọ́ sẹ́nu.
لا تحسبوا أن المناسب باكيا أو تحسبوها بالمكارم وافيا.
Àfa àárín gbọ̀ngbọ̀n lọ́rin mi ti ń sọ yìí. Wọ́n bá ti wá ní wọ́n rósù, ẹ máa wá gbọ́ táwọn àfa kan máa lè wí. Kódà níjọ́ náà lọ́wọ́ àwọn míì ń bẹ̀rẹ̀ rédíò. Wọ́n ní à, ẹ ti rósù nù kànga tẹ́ ẹ ti rí i. Ẹ ti rósù nù kìnìkan tẹ́ ẹ ti rí i. Àwọn ògbà wo onítùnú lọ́la oṣù ọba lè rí. Wọ́n fi ọ̀tẹ̀ bọ́ níjọ́ náà. Wọ́n wá criticize program lé ọba náà tí gbogbo lọ́rin ń gbádùn. Pẹ̀lú pé à, wọ́n bá ti ṣe lọ́dún, wọ́n bá ti ṣe wọn ó kírun nù. Bí wọ́n bá ti ṣe wọn ò ní ṣe wọn má rósù.
الله.
Wọ́n wá criticize rẹ̀. Bàbá ọba Ìlọrin tàná ẹ bá ń ṣe ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá wa, bàbá ni wá ní ọlá ọlá torí táwọn èèyàn ń wí, tí wọ́n ń pé bóyá torí program tá à ń ṣe ní 29 Ramadan, tọdún máa kọ̀la bóyá tó tẹ̀lé àfi máa rọ́ṣùn dandan, tó sì ṣe wípé ìta bá gbọ́ lọ́dọ̀ àwọn aláṣẹ wa làwa náà máa wí fún yín.
قواكم الله.
Àmọ́ bá rí bẹ́ẹ̀ aṣọ di 28, a máa ṣe 28, àní ṣe 29 mọ́.
الله.
Wọ́n wá yí sí 28 bẹ́ẹ̀ bá gbàgbé. Tí ń jásí pé tí a bá, tí wọ́n táwẹ̀ ọ̀bá ní pé táwẹ̀ ọ̀bá ní pé tí ó jẹ́ 29, a jẹ́ pé ọdún ọmọ kọ̀tún láńjọ́ náà.
أبا. ما شاء الله.
Táwẹ̀ bá pé ọdún ọmọ kújọ́ mẹ́rin.
أه أه.
Láti ìgbà náà wọ́n ti ń káàárẹ̀ bá kínní ọ̀n bọ̀ díẹ̀díẹ̀.
طيب.
Nígbà tí ó padà yá, lásìkò bàbá àlùbáríkà bàbá ọba tòní.
لا إله إلا الله.
Ẹ̀sìn bẹ́ẹ̀ ti ṣe wù ní. Ẹ̀ kọ̀tẹ̀ bọ́ ará Ìlọrin.
أه أه.
Àwọn àfọ́ ọlọ́tẹ̀ wọn ò kọ̀tẹ̀ bọ́ nítorí ẹ̀tanú àwọn tí ń bẹ ń jọba, nítorí ìbínú àwọn tí ń bẹ ń jọba ń jọ náà. Ẹ wóde ọba, ẹ wá lẹ sí à.
أه أه.
Ẹ wá lẹ sí à. Ẹ lẹ pure water lóde ọba mọ́ra yín.
لا إله إلا الله.
Látọdún náà tí bàbá ti wọlé la àmọ́ ti ṣe Kùránì lóde ọba mọ́.
عاشر بمعروف فإنك أهل، واترك واترك قلوب الناس نحوك صافيا، واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ dákun, ẹ bá Yorùbá Ànábì wa Muhammad jàre.
صلى الله عليه وسلم.
Bàbá mi Alhaji Muhammadu Awwal lè Dongari, àgbàlagbà dáadáa, wọ́n fẹ́ràn àdúrà gbà púpọ̀. Nínú àwọn tí wọ́n ń fẹ́ mi tí ń mọ̀ òun ni wọ́n wà. Torí wọ́n ní bàbá yìí ń sọ pé inú dùnú àwọn láyé ni káwọn máa gbọ́ rédíò, káwọn máa gbàdúrà gbà.
لا إله إلا الله.
Táwọn bá ti gbàdúrà gbà, inú àwọn máa dùn nínú ilé táwọn wà ní. Àwọn wá gbọ́ pé wọ́n lè mi ohun mi làwọn ń gbọ́ nínú ilé pé wọ́n lè mi ní ṣe wá sí ń tàn kí wọ́n fún mi lórí àpò owó 2.5 yìí.
الله أكبر.
Owó àdúrà nu, owó mọ káàbọ̀ sádùúgbò wa nù.
لا إله إلا الله.
Àtibọ̀tán yóò da, àtibọ̀tán yóò da.
عاشر بمعروف فإنك راحل، واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ bẹ́ẹ̀ ni pẹ́tẹ́ ti wá sí mi ni pé bàbá ọba lọ́rin, ẹ kú sùúrù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kú ẹrù àgbà. Títí dòní àwọn àfọ ọlọ́tẹ̀ ba a máa ṣe kùránì ní òde ọba, báwẹ̀ bá fẹ́ parí, wọ́n sì bàjẹ́ dòní, ẹnìkan ò rí gbé dìde mọ́.
La ilaha illallah.
Tí wọ́n bá béèrè lọ́wọ́ wa pé kí wọ́n dé tẹ̀ gbé dìde, gbogbo òlú jásán ọ̀tẹ̀ ni.
Allah.
Gbogbo òlú láti gbà ní bá ti ń sun bọ́ọ̀lù.
Ah ah.
Bá ti ń sun bọ́ọ̀lù. Àwọn kan ló instigate àwọn èèyàn tó fi lè lẹ́kọ̀ọ́ yídì.
La ilaha illallah.
Bá ti ń sun bọ́ọ̀lù.
Ah ah.
Àmọ́ tẹ́ ẹ bá kíyèsí, wàláhì, àwọn tó jẹ́ èèyàn gbà ní àlùmí ò jẹ́ èèyàn mọ́ nísìnyí.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها للمكارم وافية.
Ẹnìkan mẹ́nìkan sí àwọn gbogbo ẹni tó náwó aburú sínú Ìlọrin, àbá àwọn sàbámà rẹ̀ nísìn.
Allah.
Gbogbo ẹni ó náwó aburú, gbogbo ẹni tí ó ní ọ̀nà tí fi ń gba kílù ọmọ tó nítorí tí wọ́n ń wá. Ẹ dákun jàmá, wọ́n wá ń tẹ̀síwájú pẹ̀lú ọ̀tẹ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ń di ọ̀tẹ̀, kò sí tí wọ́n ń dìtẹ̀ lérí ju tí wọ́n bá ń fẹ́ fẹ́lẹ́ ara wọn lọ.
La ilaha illallah.
Ṣé báwọn náà ni wọ́n lọ ni wọ́n bọ̀ ni wọ́n darí dé yìí nísìn.
Ah ah.
Ní tí wọ́n láwọn ń wá níbi tí wọ́n ti ń wá pé tá a bá wá ba ẹni yìí jẹ́, àní rí níbi tá a ti fẹ́ rí.
Allah.
Èmi bàjẹ́ òun náà wọ́n ṣe tí wọ́n tún darí yìí.
Ah ah.
Àwọn èèyàn ò fẹ́ràn àdúrà gbà, àmọ́ mo dúpẹ́ gbogbo Ìlọrin fẹ́ràn mi.
Alhamdulillah.
Nítorí tí ọjà àwọn mi ò fẹ́ràn mi lòdodo tèmi máa sọ. Ẹni ó bá ní lọ́kàn wípé tí mo bá fi lè ṣe sẹ́nọ́tọ̀ yìí ju Sàràkí lọ. Àbá wọ́n ti ṣe sẹ́nọ́tọ̀, wọ́n ti darí.
La ilaha illallah.
Ẹ̀fílẹ̀ Àbújá tó wà wọn ni tí ìbá ìgbà Àbújá táwọn náà bá ìdá Àbújá táwọn bẹ́ẹ̀ lọ. Á jù wọn náà lọ́lẹ̀ yìí, àwọn èèyàn ti lọ Àbújá, wọ́n ti darí.
La ilaha illallah.
Ẹ̀fílẹ̀ gómìnà tó ṣe òun ni àgbà gómìnà náà ní fi gómìnà náà ní fi ń rẹ́ẹ̀nì, gómìnà náà ní wọ́n láyé fi ń pẹ́tì, gómìnà láyé fi ń Allahu Akbar. Wọ́n ti ṣe gómìnà, wọ́n ti darí, ṣebí gómìnà náà làwọn ń ṣe.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب. عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ dákun jàmá, gbogbo kálukú wa, ẹ jẹ́ á gbìyànjú ká rí i pé a ṣe àní alo àníyàn dáadáa pẹ̀lú ìlú yìí.
عاشر بمعروف.
Sí ọ ayé tó ṣe wípé wọ́n ní oyin sí oyin wọ̀, òun náà láyé.
عاشر بمعروف.
Lọ́dọ̀ tèèyàn lẹ́sẹ̀ lè máa sọ pé lágbájá ṣe lè máa lò ó lọ, lọ́dọ̀ tọ́lọ́run kò rí bẹ́ẹ̀.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ lé wọn kúrò ńbẹ̀, ẹ lé wọn kúrò ńbẹ̀, káwọn náà di kọmíṣánná, ẹ lé wọn kúrò ńbẹ̀, káwọn náà di SSG, ẹ lé wọn kúrò ńbẹ̀, káwọn náà di kínní. Náà ní kálukú dà yìí o. Ẹ dákun, téèyàn bá sì gbèrò kún ó léèyàn kúrò ńbẹ̀, tó bá wù Ọlọ́run, tó bá ṣe ọ́ bẹ́ẹ̀, wọn náà ṣàyè.
Allah.
Ayé ó sì wọ̀ wá. Wàláhì èèyàn ṣàyè, ayé ó sì mọ̀ pé èèyàn wá. Ẹ wá wọ̀ tẹ̀rán dáradára dáradára láti gbà náà ìlú ọ̀fọ̀kànbalẹ̀ mọ́.
La ilaha illallah.
Gbogbo àwọn oníwàásí alẹ́, àfà eré Facebook ló kù tán tí ń wò wá.
Kai.
Níwàásí alẹ́ níjọ́ ohun tí kálukú ọ̀tẹ́ ní lọ gbáà. Táwọn pé àgbọ̀dà wáàsí bàbá wáàsí àgbáyé àṣàlìlá tó kú ò, wáàsí bàbá wa ní Save Nigeria, òrùlá tó kú ò, kíní wáàsí wo la lè ṣe lòrú mọ́nísì?
La ilaha illallah.
Nítorí ọ̀tẹ̀ Nítorí ìfẹ́ inú tara wọn, wọ́n wá dá, wọ́n pín wa séríṣiríṣi, àwa dẹ̀rù fúnra ẹ̀rù wọn ń bà wá.
Allah.
Ìlú àmánà, ìlú fọkànbalẹ̀. Kò sí nǹkan kan tí ń dà wá rú tó ju ìmọ̀tara ẹni nìkan lọ.
La ilaha illallah.
Ìfẹ́ tara wọn nìkan, ìfẹ́ tara wọn nìkan. Gbogbo àwọn tí máa nífẹ̀ẹ́ tara wọn nìkan. Àfáà yìí.
Na'am.
Ṣé bá ọdún kẹfà ní, ṣé bá wà láwa yìí?
Hayyakum Allah.
Ẹni ọba ní mo délé òun pé a ṣe fún ma dé àyín náà, èmi ẹ̀ délé ẹnì kankan.
Hayyakum Allah.
Kò sí ní tó lè dùn mí ní pé gbólówó kan ò gbé fóònù mi, bọ́lọ̀ bá ti ń gbé fóònù mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bọ́lọ̀ bá ti ń gbé fóònù mi. Ọlọ́run yìí sì kúkú ná káàṣì tẹ́lẹ̀ náà, transfer lọ́lọ́run máa ná.
Ní sì ń bó káàdì fún yín.
Àbí bọ́lá ti rí Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lówó.
Allah.
Sọ tẹ́wọ́ tọ́lọ́run sọ síbẹ̀ rí.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Àbá èyí tá à ń tún bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ẹ dákun jẹ̀mọ́.
كرمكم الله.
Gbogbo ẹ̀rí Daniel sọ pé òun ó ṣe òṣèlú.
حياكم الله.
Ó ní tiẹ̀ tí ìfẹ́ darí lọ bẹ̀ wọ̀n.
Ọlọ́njáde yín pẹ́.
Mo fẹ́ kọ́rọ̀ yóò yé yín dáadáa ní kẹ́lẹ́ bá àmọ́ ibi tá à ń lọ ni o. Dọ́bà.
Bàbá.
Títún jẹ́ yìí. Dọ́bà. Títún jápọ̀nlé. Dọ́bà. Tí gbogbo ẹni tí òwe láwà ní rí láyé, tí òwe láwà ní. Dọ́bà tá a fi ṣe yìí fún Ìlọrin, dọ́bà táwọn èèyàn ń tà tí àti ìlú, àìmọye ìlú wá pé àwọn ò ní dé níjọ́ ọdún, ìjọ dọ́bà làwọn ó dé káwọn lè bá àrọ́bà lọ́rin.
Allah.
Ẹ̀rí ń tẹ́ tó fẹ́ kìbọ̀. Ẹ wo sùúrù bàbá wọ́n bá lọ́rin.
La ilaha illallah.
Ẹ wo sùúrù, ẹ wo tẹ́ ẹ bá, tí wọ́n máa ń sọ̀rọ̀ pé àṣà àwọn àgbàlagbà, gbogbo àgbàlagbà tí ó bá fẹ́ kí nǹkan bàjẹ́, ó sùúrù lẹ́bàá wọn.
Allah.
Ẹnìkan ò sì ní, ẹnìkan ò ní ní sùúrù kọ́ máa ń lò pẹ́. Ẹnìkan ò ní ṣe sùúrù kọ́ máa ṣe kí Gbogbo ẹ̀yin ìyá wa, sùúrù tẹ́ ní, ẹ wo bẹ́ẹ̀ mi yín ti ń gùn.
Kọ́ máa lò pẹ́.
Gbẹ́ni ẹ, gbogbo ẹni tí máa ṣe sùúrù ẹ̀mí rẹ̀ ó gùn.
Allah.
Oye, wọ́n ní ẹni tẹ́mi rẹ̀ bá gùn, ó ní ó ní gbókè òyìn, yóò ní gbó tọ̀hún náà.
La ilaha illallah.
Bàbá ọba Ìlọrin wá ṣe sùúrù. Nínú sùúrù ńláńlá, nínú ara àwọn sùúrù tí wọ́n ṣe tẹ́ẹ̀fù mọ̀ pé bàbá tó ní principle, tí wọ́n sì wà diplomatic lọ́ba Ìlọrin. Wọ́n wá fún gbogbo wọn lóyè. Wọ́n wá fún gbogbo wọn lóyè.
Wàhá.
Kífẹ́ ọba lè wà. Wọ́n fún gbogbo wọn lóyè. Ẹnìkan ọ̀rẹ́jọ ọba lọ́rin rò kí wọ́n fi sọ wípé ibì kan ni wọ́n ti lóyè, ibì kan wọn ò ti lóyè.
Allah.
Kódà wọ́n fọmọ bàbá kan náà lóyè.
La ilaha illallah.
Tí ò wáyé rí. Ọmọ bàbá kan náà wọ́n ti fún wọn lóyè. Tó yẹ kó tó bá ṣe pé tó yẹ kó bòmí lọ bá fi sí ni ará Ìlọrin ẹ̀ criticize.
لا تحسبوا أن المناسب باكية أو تحسبوها بالمكارم وافية.
Tó bá wọ́n, irú rẹ̀ wáyé rí. Irú rẹ̀ wáyé rí. Èyí tó wáyé rí, ipa tí wọ́n sì là, òun náà ni bàbá àtọmọ. Bàbá di wàzírí, ọmọ jẹ́ Tùràkì. Pẹ̀lú ipa tí wọ́n kó. Ọ̀dà bẹ́ẹ̀ bá ní irú bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ ní kíní kan, ọ̀dà òkè irú ẹ̀ lọ́sẹ̀ lẹ́nu lémi náà.
Allah.
Wọ́n fẹ́ gbọ́n lóyè, wọ́n tún bá burú náà.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Bàbá ọba Ìlọrin sí sùúrù kú ọba.
حياكم الله.
Bàbá yẹn màlúù tó gan fa. Wọ́n wá fún gbogbo wọn lóyè. Léyìí tí ń já sí pé ìfún gbogbo àwọn ọ̀tọ̀kùlú yìí ìfún wọn lóyè. Òun náà ní kẹ́ ẹ dé yídì, kẹ́ ẹ dé jímọ̀, kẹ́ ẹ jòkó kí n rí yín kínú mi ó dùn. Èyí ò ní kẹ́ kí n wo oyè tí mo fún yín, kẹ́ ẹ dé yídì, kẹ́ ẹ jòkó kí gbogbo yín ó wé láwà ní kí n máa bá àwọn olóyè mi ní kínú mi ó dùn.
Allah.
Dípò bẹ́ẹ̀, ṣé jàgídíjàgan ló yẹ ká máa fi sẹ̀san fọ́ba Ìlọrin?
La ilaha illallah.
Ẹ dákun, ṣé jàgídíjàgan ló yẹ ká fi sẹ̀san fọ́ba Ìlọrin?
عاشر بمعروف فإنك راحل.
Àbá, ṣé kí bàbá ọba Ìlọrin ó dé, kí wọ́n dé yídì kọ́kàn wọn balẹ̀ ló yẹ ká fi sẹ̀san fún wọn? Ṣé kí wọ́n dé yídì kọ́kàn wọn balẹ̀, kí wọ́n wá kí jímọ̀ kọ́kàn wọn balẹ̀, ṣé ló yẹ ká fi sẹ̀san fún wọn?
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ̀rí Ìlọrin ò ní sẹ́pè lẹ́nì kankan.
حياكم الله.
Àmọ́ ẹ̀pẹ́ àmọ́ sẹ́ra rẹ̀ o.
الله أكبر.
Mo sì ti wí ní dédé bí làákà èmi ti máa ń jọ́nà èmi kí mo sì wí, Ọlọ́run ló wí.
الله.
Bẹ́ẹ̀ ṣe dáa.
Ọlọ́sọ.
Bẹ́ẹ̀ ṣe dáa.
Ọlọ́sọ.
Ọ̀la tí kálukú ní ọ̀sọ̀ o.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Ẹ dákun, mi ìfẹ́ gbà yín lásìkò púpọ̀.
كرمكم الله.
Ẹ̀yin Mágàjí Ngèrí ward. Ogun Mágàjí Ngèrí ward. Ìrùkọ́ ọmọ yín kan, ìrùkọ́ wọn ro gómìnà ro ọmọ yín kankan rí.
حياكم الله.
Kò wáyé rí.
آه.
Gbogbo àwọn tí èèwà ṣe Mágàjí Ngèrí ni wọ́n wá ń bá yín ro gómìnà ro Dáníyà Ngèrí.
الله.
Ọ̀pọ̀ kìí sọ kìí sẹ̀yìn lẹ gbé Mágàjí Ngèrí kọ́ lẹ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀yin kẹ́ dìde rẹ̀. Ìfẹ́ aráàlú pé ẹnjìnìà Kalẹ́ Kàwú wúlò. Kalẹ́ wúlò. Bí Kalẹ́ ṣe wúlò yìí, bí Kalẹ́ Kàwú bá di gómìnà yóò wúlò.
حياكم الله.
Ẹ̀rí ayé wa dìde bẹ́ẹ̀. Ọwa ẹ̀rí ẹrù wa ń bẹ lọ́rùn yín o. Mágàjí Ngèrí ward.
كرمكم الله.
Nílọrin West.
لا.
Ní Kwara Central. Ẹ̀rí bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ lọ́nu o.
وأكثر من الإخوان ما استطعت إنه
Chairman yín ni o, ẹgbẹ́ arúgbó tí o.
الله.
Ẹkún chairman yín o. Sẹ́ni gbogbo ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ yìí tí ń já ọ̀pọ̀lọpọ̀ bọ̀ yìí, ẹ má jà dìtẹ̀ mọ́ o.
وأكثر من الإخوان ما استطعت إنهم.
Ṣé ẹ wàá máa ná àwọn sacrifice ẹ ṣe nínú wọ́ọ̀dù tí ó febi panú ní Kwara yìí ní number one.
حياكم الله. نعم.
Wọ́ọ̀dù tó gbọdọ̀ febi panú ní Mágàjí Ngèrí wọ́ọ̀dù.
الله.
Kìí sẹ̀yìn lẹ tún gbọdọ̀ máa sọ wípé ìdáyé ò fún wa lówó. Torí gbogbo ẹni ó gbowó ẹ̀yin ni wọ́n fẹ́ ṣiṣẹ́ fún.
الله.
Ẹ jẹ́ ń fún wa.
وأكثر من الإخوان ما استطعت إنه بطون إذا سجدته
Àbá vice. Vice chairman Mágàjí Ngèrí ward. Wọ́n ní kò tiẹ̀ sébi ńlẹ̀. Wọ́n lówó àdúrà dání vice lówó owó àdúrà dáníyà gèrí ni.
الله. وليس كثيرا
Chairman lówó dáníyà ní owó dáníyà ní lóòótọ́ dáníyà ní máa náwó tuntun.
ألف خل لعاقل
Dáníyà ní náwó tuntun. Ee alájà owó dáníyà ní Allahu Akbar ₦1,000.
وإن عدوا واحدا لكثيرا وإن عدوا واحدا لكثيرا.
Ìyàwó woman leader, ìyàwó woman leader, wọ́n lówó dáníyà ní ₦1,000. Ẹ dákun, ìfẹ́ Ìlọrin ẹjọ́ máa bẹ lọ́kàn wájú gbogbo nǹkan lọ.
كرمكم الله.
Ìyàwó náà ní ₦1,000 ní owó dáníyà tó nìyí. Ìfẹ́ Ìlọrin, ìfẹ́ ìlú yìí, ìfẹ́ àgbéga, ìfẹ́ ìtẹ̀síwájú ẹjọ́ máa bẹ lẹ́mìí wájú gbogbo nǹkan lọ.
حياكم الله.
Wàláhì tó bá gé báwọn èèyàn ṣe ń kówó Kwara lọ́wọ́ lọ́nà àwọn Sàràkí ọba kó ni Kwara ọba ti tẹ̀rí ti pẹ́. Bọ́bá ike báwọn èèyàn ṣe ń kówó Kwara báyìí làwọn Sàràkí bá kó.
الله.
Allahu Akbar, Alájà Sahara Tàdébáyọ̀
الله.
Amọ̀dẹ̀májá, ìyá mi àjíhun ní ₦5,000 tó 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 tó.
ما شاء الله. الله.
Owó dáníyà ní.
وليس كثير ألف خل لعاقل
Alájà àmín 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 àmín, wọ́n ní
فإن عدوا
owó dáníyà rèé.
واحدا لكثيرا وإن عدوا واحدا لكثيرا.
Allahu Akbar, mọ̀já ní owó rọ̀lẹ́ yìí. Ẹ má lè bá mọ̀já ní owó Mágàjí Ngèrí, ẹ má lè bá ná mọ́tò.
حياكم الله.
Owó dáníyà nígbà lọ yìí.
وأكثر من الإخوان ما استطعت إنه
Owó
بطون إذا سجدته وزهورا.
àwọn Mágàjí Ngèrí ní kí má wulẹ̀ lè fi owó ra mọ́. Ìyá wa ló wọ́n lọ́wọ́ dáníyà rèé. Ẹ gbé mọ́tò wá ní kí má wulẹ̀ fi yíra mọ́tò. Ó jẹ̀ sí dáa. Mo jáde owó rọ̀lẹ́ yìí. Ní Mágàjí Ngèrí wọ̀. Owó dáníyà ṣeun yọ ní bàtà ṣeun ṣeun. Alájà Allah ọ̀dà ọ̀dà ṣeun. Àmín àmín àmín.
Àmín.
وإن عدوا واحدا لكثيرا.
Ìyá wa lówó dáníyà náà tún nìyí. Allahu Akbar. Ọlọ́run dákun má gbé dáníyà ṣubú o.
آمين.
Ọlọ́run má gbé dáníyà ṣubú o.
آمين يا الله.
Ẹ̀yẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn ò sí lọ́dọ̀ dáníyà.
كثيرا.
Allah, ọ̀gẹ̀dẹ̀ ò tí lọ́dọ̀ dáníyà.
ألف خل العاكلين وإن عدوا واحدا لكثيرا.
Ẹ̀sùn ìyá ọ̀gẹ̀dẹ̀ ò tí pẹ̀lú yín. Ẹ yòówó sí Ọlọ́run.
الله عليه وسلم.
Ẹni wọ́n ló owó dáníyà náà nìyí.
حياكم الله.
Kálukú wọn náwó dáníyà.
الله.
Pẹ̀lú Ọlọ́run o.
الله.
Bàbá dákun kó wájú bàbá ọlọ́mọ àfà yìí.
كرمكم الله.
Bàbá ọlọ́mọ àfọlọ́mọ àlùbáríkà, ẹ̀rí ọ̀dọ́wọ́ rẹ o. Ẹ̀rí ọ̀dọ́wọ́ Ọlọ́run. Àfọlá Sayyidatu Nafisa.
رضي الله تعالى عنها.
Nafisa tẹ́ sọ yìí, wọ́n mọ̀ pé kò sẹ́ni tí sọ Nafisa tó ń lọrin. Àfi kí wọ́n ní ìyá àgbàlagbà kan nínú àwọn arúgbó wa kan pé á ìyá wa báyìí la fi sọ.
الله أكبر.
Àfi kọ́lọ́ fi kíláàsì wa kọ́lọ́ fún wa délẹ̀ ní àrùn àwọn tó lè gbàdúrà gbà.
Àmín. آمين.
Wọ́n tún gbé àdúrà gba ẹ̀yìn báyìí, wọ́n ní àfi kọ́lọ́ má fi fúláàsì wa.
Bá dákun lọ́wọ́.
Kó dákun kó fún wa délẹ̀ délẹ̀ ni.
Bá dákun lọ́wọ́.
Ọlọ́run o.
Allah.
Dákun fún wa délẹ̀ délẹ̀ ni o.
آمين.
Ọlọ́run bọ̀ wá yányán ni o.
آمين.
Ọlọ́run fi lé wa lọ́wọ́ ni o.
آمين.
Ọlọ́run barika Nabi Muhammad.
الله عليه وسلم.
Ah, ah, ṣé dáníyà yìí náà? Ah, ah. Sálàlà mẹ́gàjí ń gèrè. Wọ́n jẹ́ gómìnà okó mẹ́.
آمين.
Bọ́lọ̀ ti rò ó wá yìí.
يا الله.
Lábẹ́ ìjọba Dr. Abubakar Bukola Saraki. Lábẹ́ lídà tá a mọ̀ pé.
حياكم الله. حياكم الله.
Ó dáyà ní. Dáyà gangan tá a fẹ́. Mẹ́gàjí ń gèrè. Àmín. Insha Allah. Owó rẹ̀.
Allah.
Ọlọ́run o.
إذا ما أراد الله
Wọlá àrùngbà dúdú. Wọlá àrùngbà dúdú. Wọlá àrùngbà funfun.
أمرا فإنما
Alájà bá ti mà ní Ọlọ́run o. Dákun.
يقول له كن قولة فيكون.
Májọ jẹ́ pa àrò lásán jọ sí wa bẹ́ẹ̀.
آمين. آمين.
Ọlọ́run o.
آمين يا الله.
Chairman, iṣẹ́ ń bẹ níwájú yín tẹ́sí lọ́pọ̀.
أكرمكم الله.
Ẹ̀rí iṣẹ́.
وليس كثيرا ألف خل العاقل.
Àmín.
وإن عدوا واحدا لكثيرا. وإن عدوا واحدا لكثيرا.
Ẹ dákun jàmá, àwa la fẹ́ kọ́ sọ ọwọ́ wa.
حياكم الله.
Ikú tí òfin ní sọwọ́ èèyàn, chairman ní ikú tí òfin ní sọwọ́ a má fi pa wọ́ Ọlọ́run.
آمين.
Ọlọ́run, àwa la fẹ́ kọ́ sọ ọwọ́ wa. Ọbẹ̀ látọ̀dọ̀ alájà sára àti gbogbo àwọn woman leader, woman leader, woman leader state àti gbogbo àti local àti gbogbo wọ́ọ̀dù àti zónù àti kódà àwọn former woman leader, woman leader pátápátá, wọ́n bẹ̀ lórí kálukú wa. Dákun Ọlọ́run, àrùn tí òfin ní sojú wa, Ọlọ́run má fi kan má jẹ́ ó dè wá mọ́lẹ̀.
آمين يا الله.
Àìbá mú má ìbágbà mú má níjọ́ òun níjọ́ òun mọ́jọ́ bá wa láàfin ní
آمين.
Àwa ni kájọ tẹ̀ka dáníyà.
آمين.
Ẹ̀rí owó àdúrà tí wọ́n mú wa nù, àwa ni kájọ tẹ̀ka dáníyà.
آمين.
Àwa ni kó dáníyà ó wọlé fún.
آمين.
Kó sojú wa, kó sọwọ́ wa.
آمين.
Àlùbáríkà ní sàlá.
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون. يقول له كن قولة فيكون.
Wọ́n sọ sí mi látẹ̀yìn, mo wá wẹ̀yìn, mo wá rí i pé bẹ́ẹ̀ lórí lóòótọ́.
الله أكبر.
Wọ́n ní bàbá ẹ fọkànbalẹ̀, àdúrà tẹ̀sí ti gbà.
الله.
Ọkùnrin méjì ló wọlé, wọ́n sì jọ ọmọ àlùbáríkà.
الله أكبر.
Ọlọ́run dákun fàṣẹ sí fún wa bẹ́ẹ̀.
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Ọlọ́run dákun. Ọlọ́run fẹ́nu wa sọ̀kan.
يقول له كن قولة فيكون.
Ọlọ́run dákun fẹ́nu wa ṣọ̀kan lórí Daniel Geri.
آمين.
Allahu Akbar.
الله.
Alájì dáadáa yìí ó ní ńlá àdúgbò yẹn yìí, ó ní kò sọ̀rọ̀ kò ẹ ó ní kò lè APC àdúgbò yìí Daniel ni.
الله أكبر.
Ah, Ọlọ́run.
وليس كثير
Aláàfọ́tẹ̀ mọ́.
ألف خل عاقل.
Ee.
وإن عدوا واحدا لكثير وإن عدوا واحدا لكثيرا.
Àmín. Allah. Àmín. Náà ẹ dàgbẹ́ ẹ tún bá a sáámi.
آمين.
Ẹ sì ní má lè ná mọ́tò. Ee, ẹ gbé wá ni.
الله.
Èmi ò tiẹ̀ dáùtì yìí.
أكرمكم الله.
Èmi mi ò dáùtì láyé rárá.
ما شاء الله.
Ẹ rí alájà ní ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Allahu Akbar. Bàbá dáadáa, Ọlọ́run ní dọ́dún.
آمين.
Bẹ́ẹ̀ bá ti pẹ́ tẹ̀ ń jiyàn, yóò máa pẹ́ sí i ni, yóò máa pẹ́ sí i ni, yóò máa gùn sí i ni.
تو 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 تو.
Ẹwẹ̀ yín o. Ẹwẹ̀ ẹ kíyèsí ẹ̀yìn yín, ọkọ̀ ń bẹ lẹ́yìn lọ́hùn o. Ah, Allahu Akbar.
وليس كثيرا.
Ẹ̀rí alájà Fatima wa ní kí n sọ pé kí n dákun.
كرمكم الله.
Pé mo sọ̀rọ̀ pé n ti ń da nǹkan rú ọ̀tẹ̀ ni. Wọ́n ní Mọ́gàjí Gèrè pa fẹ́ràn ara wa púpọ̀.
الله.
Wọ́n ní kò sọ́tẹ̀ Mọ́gàjí Gèrè, àfẹ́ràn ara wa, àfẹ́ràn ara wa.
الله.
Àmọ́ tìfẹ́ tà tí wọ́n ń lò ó bọ̀ àríwú èyí rí. Kọ́lọ́run wá dákun, ìfẹ́ òun náà ni kọ́lọ́run ó fi bá wa mú un ṣe bẹ́ẹ̀.
الله. آمين يا الله.
Ìfẹ́ òun ni kọ́lọ́run bá fi mú un ṣe bẹ́ẹ̀.
آمين يا الله.
Ṣe rírun tá à ń fẹ́ òun náà lọ́lọ́run fi hàn wá yìí, kọ́lọ́run mọ́ wá jẹ́ ó fi hàn wá lásán kó ṣe fún wa ni.
آمين.
Ẹni tẹ́nu àwọn èèyàn papọ̀ lórí ẹ̀, ẹni tí trust àwọn èèyàn wà nípa ẹ̀ táwọn èèyàn lè trust rẹ̀, ẹni tó ṣe wípé ó ti láṣẹ ilẹ̀ lọ́dọ̀ àwọn àtàwọn nísìnyí kẹ́ dákun ẹ̀fì rí yìí kì í ṣèyàn bẹ́ẹ̀, tíjọ́ sí wá bẹ́ẹ̀, tíjọ́ sí wá bẹ́ẹ̀ ni.
الله.
Ẹni tá à ní ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀yàn kí. Sẹ́yìn pé àfáà ni mí, kò yẹ kí n máa ṣòṣèlú. Sẹ́yìn pé àfáà ni mí, but gbogbo wọn náà ni tèmi, ṣùgbọ́n with category. Èpè kò sí tó burú bí, kò sí tó burú bí kéèyàn máa wá nǹkan kẹ́lómi náà tún máa wà. Àmọ́ tá a bá gbìyànjú sí category pé tálà ní ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀, tálà ní máa pé pẹ̀lú ògo Ọlọ́run tíjọ́ sí kò ṣe dáa, àmẹ́lẹ̀ yóò ṣe dáadáa, Dáníyà nìkan ni.
الله أكبر.
Ipò tó lò rí, àyè tí ń lò níbi iṣẹ́ ìjọba, ẹnìkan kọ́ ló gbé débẹ̀, sì ń sọ̀rọ̀ fẹ́, kò retí kílẹ̀ ṣe fún mi tí ń fi sọ̀rọ̀ fún yín.
لا إله إلا الله.
Alájà àlówó Dáníyà náà nìyí. ABS Formidable Forum lábẹ́ ìyá wa Alájà Mariam Gegele, Ayagaladima Gegele ní Mọ́gàjí Ngèrè ward, tá a sọmọ chairman yìí ti dídá yẹn ní kọ́lọ́hún.
آمين يا الله.
Àmín. Ẹ dákun, ẹ bá ń sàmí dáadáa.
آمين يا الله.
Ẹ tó bá ń sàmí sí dáadáa.
آمين يا الله.
Mo nígbàgbọ́ sí Ọlọ́run lára bí Ọlọ́run ṣe ṣe Dáníyà. Wàláhì, èèyàn ọmọ máa ń pọ̀ ọmọlúàbí dà, ọmọlúàbí nù.
وفكر.
Wọ́n máa ń pè èèyàn rí dà, èèyàn rí nù. Wọ́n máa ń pè olóòótọ́, ẹni tí ń sọ̀rọ̀, ẹni tí máa ń sọ̀rọ̀ tí sì máa ń ṣe bẹ́ẹ̀ dà, Dáníyà ni.
الله أكبر.
Ọlọ́run wọlé abẹ́ mọ́sàforí náà lé wa lọ́wọ́.
آمين.
Ọlọ́run forí náà lé wa lọ́wọ́.
آمين.
Fatiha kan, iyyaka na'budu láàárín rẹ̀ méje méje, àwa kí Fatiha délẹ̀. Yàkí bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim,
الرحمن الرحيم. لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. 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 إياك صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. Gbogbo tí a wí.
لا.